Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Òun la gbéga ní àṣálẹ́ yìí fún ohun ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. A gbé ọ̀gá fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. A gbé ọ̀gá fún ọwọ́ ẹwà Jésù lórí ayé wa. A yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A gbé ọ̀gá fún ìṣẹ́gun rẹ. A gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe, fún iṣẹ́ rẹ àti ọ̀rọ̀ rẹ nínú ayé wa, fún ìṣẹ́gun rẹ. Jésù mà ṣe o. Fún ìṣẹ́gun rẹ, Jésù ṣe. Fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ìdáwọ́lé rẹ. A yìn ọ́ fún agbára rẹ. We thank you, Lord, for what you are doing. We thank you, Lord, for what you have prepared to do. A gbé ọ ga fún ohun tó ti pinnu láti ṣe. A gbé ọ ga fún ìrànlọ́wọ́ ńlá èyí tí Ọlọ́run yóò nà jáde. A gbé ọ ga fún orúkọ rẹ tí ó di mímọ̀. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run yìí. Ẹni wọn Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ bàbá, ìwọ la tọ̀ wá. Jésù, náwó agbára jáde. Ní àṣálẹ́ yìí, ẹ̀mọ́ náwó ògo jáde. Ní àṣálẹ́ yìí, náwó ẹwà jáde. Jẹ́ kí ayé àwọn èèyàn kó rí àánú gbà. Jẹ́ kí iṣẹ́ àwọn èèyàn kó rí àánú gbà. Jẹ́ kí orí ọ̀fẹ́ kó dájú. Jẹ́ kí ọwọ́ orí ọ̀fẹ́ kó dájú. Ní ayé àwọn èèyàn yìí, jẹ́ kí ọwọ́ orí ọ̀fẹ́ kó dájú. Ní ayé àwọn èèyàn, jẹ́ kí ọwọ́ orí ọ̀fẹ́ kó dájú. Olúwa ṣe ìyanu. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bọ́ọ̀lù láti inú ọkàn rẹ, mo fẹ́ kó yin Jésù iṣẹ́. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́. I want us to begin to thank the Lord. I want us to begin to worship the Lord. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún ohun tó ṣe inú ayé rẹ, tó bá ayé rẹ dé. I want you to begin to exalt him fún ọwọ́ agbára ńlá, fún ọwọ́ ògo ńlá, fún ọwọ́ ìyanu ńlá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Jésù mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ọ̀rọ̀ rẹ. Olúwa ṣeun fún orúkọ rẹ. Thank you, Lord, for your word. Thank you, Lord, for your name. Thank you, Lord, for your grace. Thank you, Lord, Holy Spirit. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó bá ṣe ayé wa dé. Ọba tí ó parí rẹ̀. Thank him, exalt him, magnify the Lord. Ẹ gbé ohùn rẹ sókè kẹ́ yin Ọlọ́run yìí fún ohun ńlá tó ṣe, fún ọwọ́ àánú tó fi kan ayé wa. Somebody exalt him. Kéèyàn kan kó gbé Ọlọ́run ga. Fẹ́ kó yìn ín. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbà. Olúwa ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa ṣeun. Ọba tí ọ̀rọ̀ rẹ̀ dájú. Olúwa ṣeun. Ọba tí orúkọ rẹ̀ ga lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀ bàbá. Fún iṣẹ́ ògo rẹ̀ bàbá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Ìwọ tó pọ̀ nígbà tá agbára. Somebody join the host of heaven. Kí èèyàn kan gbóhùn sókè kó yin Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run ní orí rẹ̀ lórí ayé rẹ̀ ni. Bẹ́ẹ̀ kó yìn ín. Mo fẹ́ kó gbé gasẹ́. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí fún ohun tó ń ṣe nínú ayé rẹ̀, fún ohun tó dáwọ́lé, fún ohun tí ó parí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò ọ̀tun, fún ìrìn àjò ọ̀tun. Jésù máa ṣe. Jésù máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run yìí. Ẹni ọmọ Ísírẹ́lì, ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi. O tó ojú gbogbo òrìṣà lọ. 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 Alágbára ó máa ṣe. Alágbára ó máa ṣe o.
Alágbára gíga, ó ṣé. Alágbára gíga, ó ṣé. Somebody lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn ọ́ lọ́wọ́, èyí tó ṣàánú fún ọ, èyí tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó ràn ọ́ lọ́wọ́, èyí tó gbórí rẹ sókè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ràn ọ́ lọ́wọ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Óyá óyá. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Ó ṣé bàbá. Lórí ayé àwọn èèyàn yìí, ó mà ṣe o. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Ó yá dúpẹ́. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Abániṣe òde ọ̀run bàbá mi o. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run ńlá. Ó ṣe lórí ilé, ó ṣe lórí ẹbí o. Nínú ayé àwọn èèyàn yìí, ó mà ṣe o. Lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ó mà ṣe. Alágbára gíga o, bàbá mi o. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run ńlá. Bàbá, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Ó yá dúpẹ́. O ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. O ṣé Olódùmarè bàbá mi. O ṣe nú ayé àwọn èèyàn yìí lórí ọmọ gbogbo. Lórí iṣẹ́, ó mà ṣe. Lórí ẹbí, ó mà ṣe o. Àìlàlàlà àṣàdá lórí ilé wọn o, ó mà ṣe. Àìnà sádà bàbá, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Bàbá ó ṣe, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Lórí ilé wa o, ó mà ṣe o. Lórí ẹbí àwọn èèyàn yìí, ó mà ṣe. Nínú ilé àwọn èèyàn yìí, ó mà ṣe. Kábíyèsí o ṣé o, bàbá mi o. Kábíyèsí o ṣé o, Ọlọ́run mi. Ó ṣé, ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Bàbá o ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù kú iṣẹ́ rẹ bàbá. Kábíyèsí o ṣé o, bàbá mi. Kábíyèsí o ṣé o, Ọlọ́run ìmọ́lẹ̀. O tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ bàbá. Alágbára ni ọ́ o, Ọlọ́run wa. Óyá óyá, ó ṣeun o, ó ṣe Jésù, Jésù, ẹ ṣé o, ẹ ṣé o, Jésù, Jésù. Mo dúpẹ́ Lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ọlọ́run ó ṣeun, dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ níbi tó bá dé yìí. Ẹni tó bá délé yìí yóò parí rẹ̀ dandan. Ẹni tó bá dé ibi eléyìí yóò parí rẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere wa ni yóò parí rẹ̀ sẹ́. Tolúwa bá bẹ̀rẹ̀ rẹ̀, ó dán kó parí rẹ̀, yóò parí ohun rere inú ayé rẹ̀. Dúpẹ́ fún ohun tó bẹ̀rẹ̀ inú ayé rẹ̀. Ìwọ lọ́kọ́ ló bẹ̀rẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa kọ́ la bẹ̀rẹ̀ ẹ̀, òun ló bẹ̀rẹ̀ rẹ̀. Ẹni tó sì bẹ̀rẹ̀ ẹ̀ ní yóò parí ẹ̀. Fi lé lọ́wọ́. Òun ló bẹ̀rẹ̀ ẹ̀, òun ló dá ọ. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn o. He created you and is the one that will finish it. Òun ló máa parí ẹ̀. Ó náà kó ṣàṣepé iṣẹ́ rẹ̀ nú ayé rẹ̀ ni. Kò dọ́ ọ fún bànújẹ́, kò dọ́ ọ fún ṣì. Thank him. Jésù ṣé o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, Jésù, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo lórí ayé mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ, àìlì masaida. Ìwọ ló yẹ láti gba ó yá lórí ayé àwọn èèyàn iṣẹ́. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. O ò lè fi ọpẹ́ fún. O ò lè fìyìn fún. Kó wo ayé rẹ níran kó jìyà. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ ló yẹ láti gba ògo. Ẹ pé orúkọ Jésù. Olúwa, and before I continue, I'm very sorry for coming late. And I know some people are waiting. Oh, so sorry for that, please. I know you have forgive me. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Mo tọ̀ wá, I'm here before you tonight. Olúwa, tó yẹ pé ẹ̀ṣẹ̀ mi ló ń dènà ayé mi láti jọ́ yìí. Wọ́n ti Calvary kò dáríjì mí. Remember Calvary and forgive me. Wọ́n yẹ pé ẹ̀ṣẹ̀ mi ló ń dènà ayé mi láti jọ́ yìí. Because ẹ̀ṣẹ̀ náà máa ń dènà ayé ẹni. Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Forgive me all my sin. Ẹ ká sọ fún Ọlọ́run that Lord God of heaven to forgive every sin that's in our life that can hinder our prayer. Ẹ ká sọ fún Ọlọ́run mọ̀kólà màkàsà dálàbà kàtàlàbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ ìdènà tàbí ìdíwọ́nú ayé ẹni. Ẹ pe orúkọ Jésù ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Ẹ pe Jésù mọ̀kó sàkábà kú ṣàtàlìbò. Ẹ pe Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì. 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 Olúwa dáríjì.
Orúkọ Jésù dára. The Lord Jehovah God to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Mo lọ́nà lánàá kó gbàdúrà ní orúkọ Jésù. Ní kaba ó sàtà. Máa yílé mo kó sàtẹ́lẹ̀ bò. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Dárí àṣírí mi jì mí. Forgive me all my sin. Forgive me all my iniquity. Forgive me all my trespasses. Forgive me all my transgression. Orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive every sin that may be. Ask the Lord, have mercy. Rántí pé àánú là ń béèrè inú àdúrà yìí. Have mercy. Remember, we are asking for mercy. Olúwa, have mercy. Olúwa ó ṣàánú fún ẹ tó ṣàánú fún. He said you have mercy upon those that will have mercy. Olúwa ṣàánú fún ayé mi. Ask the Lord to have mercy upon your life. Bí orúkọ Jésù. Màyádàbà kó sàtẹ́lẹ̀bà. Màyílẹ̀ mo kó sàtẹ́lẹ̀bọ̀. Orúkọ Jésù. Have mercy on me. Somebody pray. Make kí Ọlọ́run kó ṣàánú. Àánú kó dájú. Àánú kó fọhùn. Ẹ pe orúkọ Jésù. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Let mercy speak for your life. Àánú dájú lórí ayé wa lónìí. Àánú kó dájú lórí iṣẹ́ wa lónìí. Àánú kó dájú ní orúkọ Jésù. Have mercy, O God. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú. Kí ẹni máa Ísírẹ́lì kó fọhùn àánú jáde. Ọmọlọ́run lánàá kó pe Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó fọhùn àánú jáde. Àánú Ọlọ́run farahàn. Àánú Ọlọ́run farahàn lórí ayé àwọn èèyàn yìí. Àánú Ọlọ́run farahàn lórí ilé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Wọ́n lọ́n béèrè fún àánú Ọlọ́run. Ask God for his mercy. Ọmọlọ́run béèrè fún àánú Ọlọ́run ní orúkọ Jésù. Àánú Ọlọ́run jọba, wá jọba, wá jọba, wá jọba ní orúkọ Jésù. Have mercy on me. Olúwa ṣàánú fún mi kí n kú òlóko ẹrú ní orúkọ Jésù. Kí ìran mi kú òlóko ìyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí n kú òlóko ọ̀fọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Have mercy on me. Olúwa ṣàánú fún mi kó o mú mi jáde kí ìyà kókó nù ràn mí. Olúwa, have mercy on me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà lè kú ònú ayé ẹni. Ah, ìyà ní, I'm talking about financial aspect of life, which mostly in our life, apart from health, a good health, all what we need in life is financially, is financial. O fẹ́ ra mọ́tò, o fẹ́ kọ́lé, o fẹ́ jẹyàn ẹ, o fẹ́ gbà, o bá lówó ó ṣe. If you have money, you do it. Owó, that's why people say money answer to all things. Money, money, ó yọjú sí gbogbo, ó yọjú sí ohun gbogbo. Ìnáwó ẹlòmíì gangan, ìnáwó tó fẹ́ ná ló dàpọ̀ òrùnú mọ́. Ewu lẹ fi jókòó tẹ kájọ ẹ, ìnáwó tí ń bẹ wájú mi ní ìnáwó. Hallelujah. Ìnáwó tí ń bẹ wájú rẹ ni. Ọlọ́run máa ń mú òṣì kúrò ní ayé ni. Ó fẹ́ lọ sí school, owó náà ló wá tó fẹ́ lọ sí school. Ẹni tí ò mọ tọ́yọ́ ọ̀gá tó wà lọ́wọ́ rẹ̀ yóò gba graduate ṣiṣẹ́, graduate kan yóò ṣe yẹ ló sà. Bẹ́ẹ̀ ni mo wí. Owó náà ni what you need apart from good health, pé kéèyàn ní àlàáfíà. Owó ò lè fún yàn nìyẹn o. Ò bá jẹun gidi jù bẹ́ẹ̀ lọ, àlàáfíà ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ ni, àlàáfíà yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Yàtọ̀ sí yẹn, gbogbo nǹkan tá a fẹ́, owó náà ní nà. Gbogbo nǹkan tá a gbà, Olúwa fún mi ìwé ìgbélú, fún mi ní ìwé ìgbélú. Tó o bá lówó lamẹ́ríkà, wọ́n á fún ẹ ìwé ìgbélú. Ó lè tó jẹ́ kó ní lọ ní gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà. Ẹni sùn, hey, ẹni sùn, ẹni sùn, ẹ̀mí sọ́nu $2,000 $2 million rí, mo fẹ́ invest yẹ. Ẹ ló sá, ẹ ló sá, ẹ ló sá. Wọ́n ó gbélé ọ lọ́wọ́ ní kíákíá. Kò ní kó sun, kò ní kó gorí òkè. Olúwa o, ìwé ìgbélú mi o, ayé ayé. Tọ́lọ́run ti fún ẹ lówó láti gbà. Ẹlòmíì wọn ní pé Nàìjíríà yá, pé ilé yá, ah, kí ló ń fẹ́ lọ ṣe ń bẹ̀? Olódùmarè ṣàánú mi. Ilé ò tún fẹ́ ṣe é lọ torí wọn pé kẹ́ńdẹ́kẹ́ńdẹ́ ń bẹ́ẹ̀ nu lẹ́nu. Hallelujah. Wọ́n mọ̀ pé kẹ́ńdẹ́kẹ́ńdẹ́ wọ́n ń bẹ́ẹ̀ nu lẹ́nu. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo wí, owó náà ní gbogbo rẹ̀. Darling, I love you, I love you. Owó ní gbogbo rẹ̀. Owó ló bá dé. Ẹlòmíì àgbàgbà I love you, pé love la fẹ́ jẹrà ní pé kó mú nǹkan jáde lápò. Owó náà ní gbogbo ẹ̀. I love you gangan tó bá pọ̀ jù tí ò mú nǹkan jáde, kò jọjú. Ọkọ̀ máa ń sọ fún mi náà ní mi rí nǹkan kan lọ. Sọ pẹ̀lú proof ẹ̀. Ayé rẹ̀ yóò proof nǹkan gidi náà ọdún yìí. Ṣàmì dáadáa. Ayé yín á proof nǹkan gidi. Ayé yín lónìí yóò proof nǹkan gidi. Proof ẹ̀.
Ayé yín yóò prove ẹ̀ lórí ọmọ pé màmá ni ọ́, mummy, mummy. Ayé rẹ yóò prove, ayé yín yóò prove ẹ̀ pé ọkọ gidi ni ọ́, pé ayé yín yóò prove ẹ̀ pé prove it ní jẹ́ bẹ́ẹ̀. Ilé tó ń sọ fún yẹn, mi fẹ́ gbọ́ ọmọ kan sọ fún mi ní, má worry, bá ń gbà debit. Ó ní gbà debit mọ́, ṣáàbà manage lè bá manage lè. Ohun rere yóò wọlé tọ̀ ọ́, ohun rere yóò wọlé tọ̀ ọ́. Ní gbé ayé debit mọ́, ṣáàbà manage ẹ̀. Ní orúkọ Jésù, ọ̀run kò fà yín jáde. Àmín. Ẹ bí orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀ sí mi ní ọdún yìí. Ohun àṣeyọrí, jẹ́ kó dé bá mi ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí mo ti fẹ́ rí ọ. Ó yá, fi ara rẹ hàn. Manifest yourself in every area that I want to see you. Olúwa, gbogbo ọ̀nà tí mo ti fẹ́ rí ìwọ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run. You are God. He said there is no one beside you. Kò sí ẹnìkan lẹ́yìn rẹ. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, ó yá, sọra rẹ di mímọ̀ fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Àìlìmà àṣàtólìmà kàṣàdá. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi. Mọ́lọ́run, lanu kó gbàdúrà. Gbogbo ọ̀nà tí ayé ọmọ mi ti fẹ́ rí ọ, ní orúkọ Jésù. Where that you want to see him, in any area that you want God to see, you want to see the Lord, let God manifest himself. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, ó yá, màmá, gbàdúrà ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, fara rẹ̀ hàn ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, fara rẹ̀ hàn. Gbogbo ọ̀nà tó ti fẹ́ rí Ọlọ́run, tó fẹ́ kó ṣe bí Ọlọ́run fún ọ, gbogbo ọ̀nà tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe bí ọ̀fọ̀ Ọlọ́run fún ọ, kó gbọ́ ìyàlẹ́nu, kó mú òṣì rẹ kúrò, kó mú ẹ̀gàn rẹ kúrò ní orúkọ Jésù. Ó yá, kó sọra rẹ̀ di mímọ̀. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Gbogbo ọ̀nà tó ti fẹ́ rí Ọlọ́run, gbogbo ọ̀nà tí ayé rẹ ti fẹ́ rí Ọlọ́run, gbogbo ọ̀nà tí ayé ọmọ rẹ ti fẹ́ rí Ọlọ́run, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó sọra rẹ̀ di mímọ̀. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, ẹni máa Ísírẹ́lì, Olúwa, sọra rẹ di mímọ̀. Màyánà mako sátálìbò lè pírẹ́ndé lè bò kàtàyàbà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, gbogbo ọ̀nà tí iṣẹ́ mi ti fẹ́ rí ọ, gbogbo ọ̀nà tí ayé mi ti fẹ́ rí ọ, ó yá, di mímọ̀ lónìí. Orúkọ Jésù, di mímọ̀ lónìí. Ó yá, fara rẹ hàn, fara rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run. Gbogbo ọ̀nà tí mo ti fẹ́ rí ọ bí alágbára ni ọ, bí olùgbèjà ni ọ, ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà tó fẹ́ kó ṣe bòmí láṣìírí, ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà tó fẹ́ kó ṣe ṣẹ́gun fún mi, ó yá, fara rẹ hàn. Ọmọ náà ń porúkọ Jésù. Àní gbogbo ọ̀nà tẹ́ ti fẹ́ rí Olúwa, kó Olúwa kó sọra ẹ̀ ní mà. Where you are trusting him to manifest himself. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àánú kó dájú fún mi. Gbàmí Ọlọ́run adákẹ́, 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 kò ní farahàn bó ṣe pa ṣe fẹ́. Gbàmí, sometimes we truly, gbàmí a máa a ní a little things to God if you are sincere. Mo pé mo sọ pé mo ní many, mo ní gbàmí àfẹ́ sọ̀rọ̀ wípé ojú Ọlọ́run pé àkó má lọ fún wa ní káfà. Gbà Ọlọ́run má jẹ́ sọ̀rọ̀, kó má lọ bínú, kó nà mí. But in your heart, you have some feelings in your heart truly. Gbàmí àfẹ́ sọ̀rọ̀, má jẹ́ kí n sọ fún Ọlọ́run, ó lè lọ bínú. But gbàmí you have sometimes a little feelings towards God. It's true. I think I was listening to somebody and the Lord said to this man of God that gbogbo ẹni tẹ́ bínú sóun kó má bínú. God himself was saying it and I hear it. Sometimes you have it because sometimes you need him. Ah, kí ló ṣẹlẹ̀ sí, kí ló ṣẹlẹ̀ sáyé mi náà? Sákèbí náà rí kíní náà, kí ló dé, kí ló dé? Ó jẹ́ bẹ́ẹ̀. I told you sometimes I do that. Not like that. I could remember one time, when you feel down, you feel, you just, you say it. But ìgbà tí n bá dẹ̀ ṣe ọdún kan bẹ́ẹ̀, kò ń bínú, kò yẹ kó ń sọ̀rọ̀ pé ọmọ burúkú ni ọ, ọmọ gíní kan, ṣé mi ló sọ yẹn sí? Kò sọ fún mi rí. A kò ní fọkànbalẹ̀, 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 fọkànbalẹ̀. Ohun tó máa ń gbọ́ nìyẹn pé àfọkànbalẹ̀, because he knows you, he knows, he has he ó mọ̀, ó mọ̀, ó mọ̀. He has feelings. Ó mọ̀, ó mọ̀. He's been there already. Hallelujah.
Jesus Christ has been there already. Òun náà mọ̀. So tó bá ń sọ pé òun wà lọ́run, so ó ti gbàgbé nǹkan tó wà láyé. Ó wá mọ̀ ohun tó jẹ́ bó ṣe rí. Tẹ́kẹ́ èèyàn tó fẹ́ ṣiṣẹ́ tí ò rí nǹkan kan ṣe, táwọn èèyàn kọ̀ sílẹ̀. So he knows all those things. Ebi pa, kò róúnjẹ jẹ, àwọn ẹbí kọ̀ ọ́, àwọn brethren ẹ̀, even to the point of Jesus Christ, àwọn brother Jésù wọn gbàgbọ́ o. At one point yẹn pé lọ́nà àbí ṣé Ọlọ́run ló pẹ́rẹ́ ẹni àbí? After them, wọ́n gbà. Even one of the James believe. Hallelujah. Àwọn mi ò wọ́n gbà pé wọ́n gbà bẹ́ẹ̀ yẹn náà. Brother yẹn tá a mọ̀ tó pé ẹ̀ lọ́lọ́run yẹn, ṣùgbọ́n after the resurrection, wọ́n rí ohun tó Ọlọ́run ṣe, so wọ́n gbàgbọ́. So he's been there, so he knows. So when he's saying something to you, when he's saying something to you, when you are saying something to him, he knows what you are feeling. Ó mọ tẹ́ ń gba Olúwa, Olúwa, bá mo ṣe ń go through kíní báyìí, ó rí. So kò bínú. Olúwa níbo ló wà? So tí bá ti sọ, á ní fọkànbalẹ̀. Fọkàn, ohun tí máa ń gbọ́ nìyẹn, fọkànbalẹ̀, fi ọkàn rẹ balẹ̀. Níjọ́ kan ó sọ fún mi pé fọ, mo ní jù mí lẹ́jọ́, fọkànbalẹ̀ kọ́, fọkànbalẹ̀ ni. So he knows, like he's a father. He knows what you are passing through. I bí tó o ti fẹ́ rí, this is why I'm going through all this journey, pé o fẹ́ rí báyìí, pé Ọlọ́run fẹ́ rí ẹ, pé kémi náà ṣàṣeyọrí, kí àwọn ọmọ mi náà kán lè san àjọ fún ọ. O ti jìyà lórí ọmọ, ó yẹ kó wá jókòó, kó fẹ̀yìntì, kó wá jẹ ọ̀tọ̀ wá ló ti o, báwo ló ṣe fẹ́ jẹ? Ó yẹ kó wọn náà ti ṣe, o ti wọlé ọkọ láti jọ yẹn lọ pé kí wọn náà wá máa kórè, kó wá máa gbádùn lé ọkọ. Ó yẹ kó wọ́n máa pẹ́ sọ wọn tí wọ́n pé màdàmú, màdàmú, màdàmú. Hallelujah. Ó dá kí ìyanu dàdí, you must sọ, yóò ti délùú yẹn lọ́jọ́ tipẹ́tipẹ́, o ti fi ìlú lẹ̀ láti jọ yẹn, wọ́n ti pa mi tẹ̀ dáǹtí yẹn mọ̀ mi mọ̀ brọ́dà yẹn gbà tó kú òrùlé, ṣùgbọ́n nǹkan máa ń wo fọ́tò rẹ̀ lórí Facebook ní tí Instagram rẹ̀. Hallelujah. They have seen all that. Ó sì fẹ́ kí Ọlọ́run kó dìde fún ọ. Fẹ́ kó orúkọ Jésù nínú àánú rẹ̀ ní ọdún yìí 2021. Mo fẹ́ kó gbàyọ sí mi lórí ọmọ mi ní. Mo fẹ́ kó dìde, Ọlọ́run, fara rẹ̀ hàn bẹ́ẹ̀. In any area that you have put your hope in God, ibi tó ti fi ìgbẹ́kẹ̀lé sí Ọlọ́run sí, Olúwa jáde ń bẹ̀ fún mi. Ibi tí mo ti gbọ́ pé ó dìde fún mi, pé wàá dìde, wàá gbọ́n ya aṣọ ìyà, wàá gbọ̀n lára mi. Ibi mo ti gbàgbọ́ pé wàá dìde, wàá gbé orí mi sókè láwùjọ àwọn èèyàn sẹ́, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Ọwọ́ àánú kó pa ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Níbi tí àwọn èèyàn ti fẹ́ rí Ọlọ́run alààyè, ẹni tó fẹ́ rí ọ púpọ̀ ń rọmọ bí o, ẹni tó fẹ́ rí ọ púpọ̀ ń lọ́kọ, ẹni tó fẹ́ rí ọ púpọ̀ ń ríwèé ìgbélùú, ẹni tó fẹ́ kó fẹ́ tó ń rí ọ fẹ́ ṣàṣeyọrí, ẹni tó fẹ́ rí ọ púpọ̀ ń fẹ́ ní àlàáfíà ní àgọ́ ara, ní orúkọ Jésù, Olúwa gbàbẹ̀ jáde. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ rí ọ, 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 Olúwa jẹ́ rí ọ. Àní gbàdúrà bó o fẹ́ rí, Olúwa jẹ́ rí ọ. Ọmọ Ọlọ́run lanu wo gbàdúrà. Olúwa jẹ́ rí ọ. Ó yá, gbàdúrà. Olúwa jẹ́ rí ọ ní orúkọ Jésù. Ibi tí àwọn èèyàn ti fẹ́ rí ọ nínú agbára rẹ, ibi tí wọ́n fẹ́ dé ẹ̀mí ẹ bẹ́ẹ̀, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ah, thank you, my daddy. Ẹni ẹ porúkọ Olúwa sàsími lára àmì ìdánimọ̀ fún rere tí wọ́n á fi rí ẹ, tí wọ́n á fi ṣàánú fún ọ, tí àwọn áńgẹ́lì yẹn á fi rí ẹ, tí wọ́n á fi ṣàánú fún ọ. Àmì ìdánimọ̀ pé èmi mo ní, Olúwa, Olúwa fi sí mi lára lónìí. Àmì ìdánimọ̀ tó fi mọ̀ mí fún rere ní orúkọ Jésù, Ọlọ́run kó sàmì yìí sí ọ lára. Àmì ìdámi yẹn, àmì ìdánimọ̀ yẹn, Ọlọ́run kó fi sí ọ lára. Ó yá, gba àmì yẹn láti sin lọ. Receive that mark now. Gba àmì yẹn láti sísìn lọ. Gba àmì yẹn ní orúkọ Jésù. Ayé rẹ kó gba àmì yẹn. Ayé rẹ kó gba àmì yẹn. Àmì ìdánimọ̀ fún rere. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ fún Jésù. Ó ti tó gẹ́ o, Jésù Ọlọ́run mi. Ó ti tó gẹ́ o.
Sẹ́ lórí iṣẹ́ yín, lórí ilé yín, lórí ọ̀nà yín. Ó yá, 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 ó yá. Ó ti dógẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́gẹ́ o, Jésù. Ó yá, sọ fún Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Kí ayé mi jìyà. Ó ti tó gẹ́ o, kò gbúdọ̀ jìyà mọ́. Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ayé rẹ ò ní mòṣì láyé. Ìrí Ọlọ́run kó máa ayé rẹ wò lónìí. Ọlọ́run alààyè kó fi ara rẹ̀ hàn lórí ayé rẹ ní. Ó ti tó gẹ́ lórí ọmọ ni. Ó gbúdọ̀ sunkún mọ́. Ó ti tó gẹ́ lórí ọkọ ni. Ayọ̀ rẹ ò gbúdọ̀ di ìbànújẹ́ nínú ayé rẹ o, lórí ẹbí. Ọlọ́run kò dìde kó ran ayé ọ lọ́wọ́. Àìnànà màsá ìdélébà kó sẹ̀tẹ̀. Ó yẹ ẹ̀rá àánú gbà lórí ọ̀nà gbogbo. Ó yá bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́ o, Jésù. Bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó ti tó gẹ́. Ó yá, ṣé tí ó ti tó gẹ́. Ó yá, ó yá, sọ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́ lórí ọmọ o. Àmúbọ́. Ó ti tó gẹ́. Ogun àgàn. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ó tó gẹ́ lórúkọ Jésù. Ó ti tó gẹ́. Àìlè màsáìdà. Ayé kó kí ọ kú oríire. Ó ti tó gẹ́. Àìnànà màbúsà tẹ́lẹ̀ mọ́kò báyà. Ayé rẹ̀ ò gbúdọ̀ jìyà. Ti tó gẹ́ nínú ọdún yìí lórí ọmọ o. Àì ó ti tó gẹ́. Mi gbọ́. O faraya kó gbàdúrà. Ayé rẹ̀ ò gbúdọ̀ túbọ̀ sínú ọdún yìí. Ó ti tó gẹ́. Ọlọ́run àìlè màsáìdà. Ó ti tó gẹ́ nínú ayé àwọn èèyàn lórí iṣẹ́ wọn ni. Ó ti tó gẹ́. Àìlè màkúsàtẹ̀. Ó ti tó gẹ́. Iná mama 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 mama. Ó ti tó gẹ́. Àìlè màsáńdò bòkòbò rọ́ì. Ó ti tó gẹ́. Bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ẹnìkan mo fẹ́ kó sọ fún ẹbí rẹ tó wà ní Ghana yẹn tẹ́ ẹ sì jọ sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí o, nọ́ọ̀sì ẹ sì jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí pé kó kíyè sára o. Èmi ò mọ bọ́rọ̀ Ghana ṣe débi o. Hallelujah. Pé ẹbí rẹ yẹn, ẹ̀ ń tẹ́jọ sọ̀rọ̀ yẹn tó wà ní Ghana, pé kó kíyè sára, kò ní ṣí ẹsẹ̀ gbé. Àmín. Ṣàmì dáadáa. Bóyá ọkọ rẹ ní, bóyá aya rẹ ní, èmi ò mọ̀. Ṣùgbọ́n ẹni tó wà ní Ghana tẹ́jọ sọ̀rọ̀ yẹn lọ́sẹ̀ yìí gangan ṣe ni, lọ́sẹ̀ yìí gangan tẹ́sí jọ sọ̀rọ̀ wọn pé èmi náà lẹ́bí ní Ghana, so ó lè má jẹ́ fún everybody, but ìwọ ẹjọ́ ìwọ àtẹni ẹjọ́ sọ̀rọ̀, ẹni ẹ sì bọ́ sọ̀rọ̀ pé ẹni ẹ pé ìkíyèsára wà, ó ń bẹ wájú rẹ o, pé kó fi ìkíyèsára sí, kò ní ṣe ẹsẹ̀ gbé láyé, kò ní ṣìrìn ẹ, kò ní ṣe ẹsẹ̀ gbé, akóbá ni ò ní rìn pẹ̀lú ẹ, kò ní bá tò.
Àkóbá ayé ẹni kò ní bá tò, ojú ò ní tì í, kò ní dòkú, bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pe orúkọ Jésù. Níbi tá a bá fi ayé mi sí, Olúwa, mú mi lọ bẹ̀, kó mú mi lọ bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tá a bá fi ògo ayé mi sí, ọ̀run, ẹ lọ gbà fún mi. Ẹ pe orúkọ Jésù. Ibi tí a bá fi ayé mi sí, kò gádà máa kó sàtẹ́lẹ̀bò. Ask the Lord to locate that blessing for your life. Ibi tí a bá fi ayọ̀ mi sí, Olúwa, wá jáde fún mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtẹ agbára. Ibikíbi tí a bá fi ayé mi sí, ní orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtẹ agbára, ó yá wá fún mi, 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 ó yá wá fún mi. Ibikíbi tí wọ́n fi rí ayé ẹ̀ sí o, ọ̀run kó wá fún ọ. Ibikíbi tí wọ́n fi rí ayé rẹ sí, ọ̀run kó wá fún ọ. Ibikíbi tí wọ́n fi rí ayé rẹ sí, ọ̀run kó wá fún ọ. Ní orúkọ Jésù, kí Olúwa kó wá rí ayé rẹ fún ọ. Ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà kó wá rí ògo rẹ fún ọ, kó wá rí ẹwà rẹ fún ọ. Ní orúkọ Jésù, ibikíbi tó bá rí ayé ẹni mọ́, ọ̀run wá jáde, ó yá wá jáde, ó yá Olúwa wá jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Do you know that every one of us that you are standing, you are a spirit? Everybody is a spirit. Do you know that? Every one of us is a spirit. I'm a spirit. Spirit in me. Spirit in me. Pastor, you will listen so. You are a spirit being. It's not the word of God, the Spirit of the Lord has made me, the breath of God has given me life. The Spirit of God has made me, and the breath of God has given me life. The spirit, so I'm a spirit. Spirit in you. You're a spirit being, but kó tó lè gbénú ayé, you must have a body. That's the only thing. Ohun tó mú ọ sọ̀rọ̀ náà ni spirit yẹn. Tí spirit yẹn bá kù nára èèyàn, body yẹn á fall ground ni o. No matter the pancake, no matter the eyelashes, eye moon lashes. Hallelujah. Bẹ́ẹ̀ ni mi wí fún ọ. So you are a spirit being. I'm a spirit being living inside the body. Spirit being living inside the body. Òun Bíbélì pé we give account gbogbo ohun tá a bá fi inú ara ṣe, ohun tí spirit yẹn bá fi tó fi ara ẹ̀ ṣe, because is the body is the movement of the spirit. The body is the movement of the spirit. Òun ló jẹ́ kí body ẹni ẹ̀mí ẹ̀ fi ń ṣe nǹkan tó ṣe yẹn, because you are inside the body, you can function. Once you depart from the body, when the spirit depart from the body, that's it. Ẹ̀yin ò lè function mọ́. Wọ́n máa sọ̀rọ̀ sí, kò lè gbọ́ mọ́, because ohun tó mú gbọ́ the spirit yẹn, ìyè Ọlọ́run yẹn tó wà nù rẹ̀ ló mú gbọ́, ló jẹ́ kẹ́ni ṣe nǹkan tó yẹ. Okay, I'm going somewhere with this. Mo lọ bìkan pẹ̀lú rẹ̀. Okay, now is another thing that devil also know this principle. Èṣù mọ the kọ́ni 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 àyínìkí rẹ̀ pé you are a spirit. Náà tó bá fẹ́ jà yẹn náà, he also use the spirit to torment someone. I mean, ogun àfojúrí, the things of the spirit. You know you are in the spirit physically. Tó náà bá fẹ́ ṣe nǹkan fún yàn, á wá gbé ẹ̀mí dìde, ẹ̀mí náà dìde, ẹ̀mí mi ẹ̀ lè fojú rí, ẹ̀mí mi farapamọ́. Mo fẹ́ kó bá gbogbo ẹ̀mí kẹ́mí wí. I want to rebuke every spirit that is against your life. Gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit against my life. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ẹ̀mí mi jà. Ẹ gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ẹ̀mí ayé mi jà, tí ń bá that your spirit tàbí kò jẹ́ kí ẹ̀mí tiẹ̀ kó gbó ńlá ṣe, that is suppressing your life. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá iṣẹ́ mi jà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó yẹ wọlé. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá iṣẹ́ mi jà, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ilé mi jà, gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ọ̀nà mi jà, ọmọ náà lanu kó gbàdúrà. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ọjà lónìí, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé lọ, ẹ wọlé lọ. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá iṣẹ́ mi jà, gbogbo ẹ̀mí ajínigbé, abanijẹ́, asọ̀rìdòfo, ajá, asọ̀rìdásán, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí tí ń bá ọmọ mi jà, gbogbo ẹ̀mí kúrékùré, Ní orúkọ Jésù, ó yẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ kó róore mú, gbogbo ẹ̀mí kẹ́mi ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ajírégbé, gbogbo ẹ̀mí aṣọ ayé ẹni, every monitoring spirit, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí adájúredélẹ̀, gbogbo ẹ̀mí yìí ní àyíká àtàyídà mi, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ títí wà nílé, ní orúkọ tí wà ní ọ̀nà tó máa ń dúró di ọ̀nà ju ayé ẹni ẹlòmí àpẹẹrẹ pé nǹkan ká spadware ó kọ lọ́rùn. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kàdóbàkú sàtà nànínì mo kò sótòlì rèbòkó pèrè pètèkètè, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí èyí tó jókòó sórí iṣẹ́ ẹni, èyí tó jókòó sórí ilé ẹni tí ò fẹ́ kí iṣẹ́ ẹni gbórí sókè, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit that is not of God, every spirit that is not of Jehovah God, every spirit that is not of Father, ní orúkọ Jésù, every spirit that is not of Jehovah God, gbogbo ẹ̀mí kẹ́mí, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ kú òjò ọ̀nà. Every spirit that is not of Jehovah God, every spirit tormenting my life, every spirit robbing my blessing, rob me of my blessing, gbogbo ẹ̀mí náà, sọ fún Ọlọ́run that Lord should rebuke it. Every spirit that is in your way, gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit robbing you, in Jesus' name we pray. Tell the Lord right now. Sọ fún Ọlọ́run báyìí. Gbogbo ẹ̀mí, that spirit that have signed for my life in the kingdom of darkness, ní ìjọba òkùnkùn. Gbogbo ẹ̀mí tá a fi ṣọ́ ayé mi, àwọn ló jẹ́ olùdènà yẹn, àwọn ló jẹ́ olùdílọ́wọ́ yẹn, is those spirit. Àwọn ní olùdènà yẹn, òun àwọn ẹ̀mí ajírégbé nìyẹn. Gbogbo ẹ̀mí tá a fi ṣọ́ ayé mi ní ìjọba òkùnkùn. Oh, mo sá sínú ìjọba ìmọ́lẹ̀. I run to the kingdom of light today. Mo sá sínú ìjọba ìmọ́lẹ̀ tí í ṣe ìjọba Jésù. Oh, Masai Dabakusai. I run to you, O God, to the kingdom of light. Gbogbo ìjọ, gbogbo ẹ̀mí náà èyí tá a fi ṣọ́ ayé mi ní ìjọba òkùnkùn, ní orúkọ Jésù, ó yá, ẹ gbiná lónìí. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. Let there be light of God. Let there be light of God that will shine upon you to know the way to your life. Láti mọ ọ̀nà láti rìn nínú ọdún yìí. Gbogbo ẹ̀mí kẹ́mi tá a fi ṣọ́ ayé mi. Every spirit that has signed over my life, ní orúkọ tá a fi ṣọ́ ilé mi, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá lónìí, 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 ní orúkọ Jésù. Remove in the name of Jesus. In Jesus' name we pray. Ẹnìkan gbọ́, Olúwa ní kí n sọ fún ẹ pé òun ó fi agbára tó ń bẹnu orúkọ òun ẹ o. Hallelujah. Òun ó fi agbára tí ń bẹnu orúkọ òun hàn ọ́. Wọ́n ní kí n sọ fún ọ bẹ́ẹ̀. Agbára tí ń bẹnu orúkọ rẹ̀, ó lóun ó fi hàn ọ́. Ṣèbí lè sọ pé ní orúkọ Jésù, kí gbogbo eékún kó wólẹ̀ pápátá. At the mention of Jesus' name, let every knee must bow. Mo wá pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo eékún, every knee right now. Gbogbo eékún àṣetì. Gbogbo eékún àmúbọ́, ní orúkọ Jésù, ó yẹ wọlẹ̀. Àmín. Gbogbo eékún adójúre délẹ̀. Gbogbo eékún gbèsè àìláṣeyọrí. Gbogbo eékún yìí, ní orúkọ Jésù. Holy ṣàìlẹ̀ káwìrì ìní àdá. Gbogbo eékún yìí lórúkọ Jésù, ó yẹ kó wọlé. Àmín. Gbogbo eékún ní orúkọ Jésù. Every news of evil, every news of evil. Gbogbo eékún tí ayé gbélé ayé rẹ lónìí tí òjò dìde. Gbogbo eékún tí ayé gbélé ògo tí òjò tàn jáde. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Hear the voice of the Lord in the name of Jesus. Gbogbo eékún ó yẹ wọlé. Àmín. Ṣèbí Bíbélì ló sọ? Àbí mi mo sọ bẹ́ẹ̀? Èmi kọ́. Bíbélì ló wí bẹ́ẹ̀, èmi kọ́. Ó ní ní orúkọ Jésù ti Násárẹ́tì, that in the name of Jesus Christ of Nazareth, pé gbogbo eékún lónìí, every knee must bow. Ó ní gbogbo eékún láti wólẹ̀. Ó ní gbogbo eékún ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, gbogbo eékún tí ayé gbélé ìgò lónìí, ó yẹ wólẹ̀. Àmín. O gbogbo eékún nínú ayé àwọn èèyàn yìí, gbogbo eékún ogun ìdílé, gbogbo eékún àìríyànlọ́wọ́, whatever nail upon your life that don't want you to allow you to rise up, that don't want you to move forward, gbogbo eékún tó mú iṣẹ́ dání, gbogbo eékún tó gba eré sọnù, gbogbo eékún tó jíire gbé, gbogbo tó dí ojú ilé ọmọ rẹ, gbogbo eékún tó dí ojú ilé ọmọ rẹ, ah, gbogbo eékún that block your womb, gbogbo eékún ètò tí ó dí ojú ilé ọmọ ẹ, ní orúkọ Jésù, gbogbo eékún yẹn kó pòórá. Àmín. Ní orúkọ Jésù, kó pòórá. Àmín. Ṣàmín dáadáa. Gbogbo tó dí ojú ilé ọmọ yẹn, gbogbo tó dí ojú ilé ọmọ yẹn, mo sọ nínú agbára Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ìyá ó ní orúkọ Jésù, ó ní gbogbo eékún kó wólẹ̀ pápátá. Gbogbo eékún tó dí ojú ilé ọmọ, that block your womb, ní orúkọ Jésù, tó dí ojú ilé ọmọ, ní orúkọ Jésù, gbogbo eékún yẹn kó pòórá. Àmín. Ọ̀rọ̀ àṣẹ jáde. Àìlèmà ó sàdágàbà. Ìyanu kó farahàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Ìyanu ògo kó farahàn, ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo eékún tó di, ó yá pòórá. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Ní orúkọ Ọlọ́run alààyè, receive your deliverance right now. Receive it, receive it, receive it, receive it, receive it now, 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 in the name of Jesus. Now, in the name of Jesus. Now receive it in the name of Jesus. Now receive it. Gbà in the name of Jesus. Gbà in the name of Jesus. Gbogbo eékún yẹn jáde. Ìwà àlejò yẹn fò jáde. Oyè, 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 jáde. Ayé ma ṣáìdà. Oyè, sá jáde, ẹbẹ jáde. Ó ma orí ṣáìdà. Ó ní ma káyì pọ́ọ̀rì ṣáìdà. Ìtúsílẹ̀ kó bẹ̀ ṣiṣẹ́ ọ̀rọ̀ báyìí. Let be deliverance right now. Gbogbo àjèjì ẹ̀mí yẹn, ẹ sá jáde, ẹ sá jáde, ẹ sá jáde. Iṣẹ́ yìí ti parí. Ẹ sá jáde. Olúwa dé lónìí. Ma ẹni ma ọ̀sàtà. Ní orúkọ Jésù, ẹ sá jáde. Gbogbo ẹ̀mí kúrékùré, àìlè ma ọ̀rẹ́ ma wò sàtà, gbogbo ẹ̀mí agbèrèdè màtọ́lì bàkọ́ sàtà jírégbé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde náà, jáde ní orúkọ Olúwa ni, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Jáde, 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 jáde. Come out in the name of Jesus. Come out in the name of Jesus. Àìlè masaida, àìlè masaida, àìlè makori pọ́lìsàyà, àìlè makusatiliba, àìlè ma ọ̀rẹ́sàìdà. Gbogbo ogun tó gbé sínú orí ẹ, tó gbé sínú irun ẹ, ní orúkọ Jésù, ogun ẹ kó jáde, kó jáde. Gbogbo tó gbé sínú irun ẹ kó jáde. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mọ̀ gbọ́ pọ̀lọpọ̀ àti máa tú gbogbo ẹ̀ dànù wíìgì ẹ̀. Hallelujah. Gbogbo ogun tí ó gbà wọlé pẹ̀lú irun, ní orúkọ Jésù, kó Olúwa kó mú kúrò. Àmín. Orí rẹ yìí, orí ńlá ni. Orí rẹ, oríire ni. Ní orúkọ Jésù, kó sọrí. Àmín. Orí yìí kó sọrí. Àmín. Orí yìí kó sọrí. Àmín. Orí yìí kó sọrí. Àmín. Orí yẹn, orí tí ayé gbọ́wọ́lé, that your head, your head, your head, orí rẹ, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kan orí yẹn. Àmín. Gbogbo ẹni tó gbọ́wọ́ lórí yẹn tó dá ọ dúró, gbogbo ẹni tó gbé ọwọ́ lé orí yẹn, gbogbo ipá tí ó gbé ọwọ́ lé orí yẹn, ọwọ́ tó kan orí yẹn tó dá orí yẹn dúró, ní orúkọ Jésù, ọwọ́ yẹn kó ṣègbé lónìí. Àmín. Whatever power that have laid that hand on you, anyone that have laid that his hand on your life, gbogbo ẹni tó fi ọwọ́ kàn ẹ́ lórí, gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí tó fọwọ́ kàn ẹ́, gbogbo ọwọ́ àjèjì ẹ̀mí tó fọwọ́ kàn orí ẹ̀ yẹn, ní orúkọ Jésù, mò ń bẹ wí ní o, ìtúsílẹ̀ rẹ dé lónìí. You going to receive your deliverance today. Gbogbo ọwọ́ àjèjì tó fọwọ́ kàn orí yẹn, ọwọ́ náà kó kúrò. Àmín. O bàbá mi o, máìlì káórí ṣáìdà, máìlì kiriba andalibo sídà bèlébèlébè ṣètè. Ní orúkọ gbogbo ọwọ́ àjòjì tó fọwọ́ kan orí ẹ̀, tó fọwọ́ kan orí ọmọ ẹ̀, Ní orúkọ Jésù, gbogbo ẹni tó fọwọ́ ra ọ lórí, ní orúkọ Jésù, ètò pe ogun wọlé, ní orúkọ Jésù, mo sọ tàṣẹtàṣẹ, àṣẹ tí ń bẹnu Jésù nílà. I release a word. Every strange hand upon your head, every strange hand upon your head, gbogbo ọwọ́ àjòjì ní orí yẹn, ó yá jáde. Àmín. Gbogbo tó bá ń rìn bẹ́ẹ̀ láti sísìn lọ, ó yá ó dákẹ́ láti sísìn lọ. Àmín. Gbogbo tó ń rìn lórí ẹ, tó máa ń rìn yẹn, ní orúkọ Jésù, ó kú òun bẹ́ẹ̀. Àmín. Ohun náà ó dòkú. Àmín. Gbogbo tó máa ń rìn ní orí ẹ, tó máa ń rìn lórí ẹ yẹn, tó máa ń rìn yẹn, àlì masáìdà, ní orúkọ Jésù, kí ọ náà kó parẹ́ lónìí. Àmín. Látòní lọ, orí ìyọ́nú Ọlọ́run. Ẹlòmíà ní pé òun rí ìyọ́nú àgbà, àgbà ń gbó lọ́tí ń bọ̀. Ìyọ́nú Ọlọ́run lójú o. It's the favour of God that is great. Ìyọ́nú àgbà kò lè gba nǹkan kan. Ìyọ́nú àgbà kò lè gba nǹkan kan o. Ẹ lọ bá àwọn àgbà kò yọ́nú sí ọ. Àgbà, ìyọ́nú àgbà kò lè gba nǹkan kan àfi ìyọ́nú Ọlọ́run. Kí ni mo sọ? Ìyọ́nú àgbà kò lè gba nǹkan kan o, àfi ìyọ́nú Ọlọ́run. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi, yọ́nú sí mi. But the Lord should have favor on you. That's what I'm saying. Ìyọ́nú àgbà kò lè gba nǹkan kan o. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Lórí ọmọ o, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí mi. That God Jehovah God to have mercy upon your life. Ìrìn àjò ọdún yìí kó já síre fún ọ. Inú rẹ kó dùn, kọkàn rẹ kó balẹ̀. Káyọ̀ rẹ kó kún nínú ọdún yìí. May you see glory of God. May the mercy of God follow your life. Ayọ̀ rẹ kó pọ̀, ayọ̀ rẹ kó kún. Oore kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Oore kó tọ̀ wá nínú ọdún yìí. Ayọ̀ rẹ kó pọ̀ ní gbogbo ọ̀nà ni. Àlì àsátà, bàbá o, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi, bá mi o, yọ́nú sí mi, bàbá, yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá. Ó yá pé Jésù, yọ́nú sí mi, bàbá, yọ lórílẹ̀‐èdè yìí. Ah, yọ́nú sí mi. Ó yá, òun ló yọ́nú sí ọ. Lọ ní ìdáláre o, bàbá, yọ́nú sí mi. Kó yọ́nú sí ayé rẹ ni o. Kó yọ́nú sí ayé ọmọ rẹ ni. Kó yọ́nú sí ọ lórí iṣẹ́ rẹ ni o. Ayé rẹ kó rí ìbùkún gbàṣẹ́. Bọ́tí báyé fẹ́ kọ̀ bí ayé fẹ́, wọ́n kí ọ kú oríire dandan ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni fún ayé rẹ ni. They will congratulate you. Kọ́lẹ̀ èní ọjọ́ kẹjọ o, Olúwa wí. Nínú ọdún yìí ni kò ní yẹ̀. Ọ̀rọ̀ ṣẹ́gun mi fún ayé rẹ ni mò ń sọ. Óyá, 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 Olódùmarè bàbá mi àgbà, óyá ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí o ti wí, óyá múṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, óyá ṣe bẹ́ẹ̀ nínú ayé àwọn èèyàn yìí lórí iṣẹ́ wọn o. Óyá, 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 jẹ́wọ́ agbára rẹ.
Ṣe pàtàkì kọ́lọ́run yọ́nú séèyàn. The Lord will have mercy on you. I will be gracious to them that will be gracious. Kò sẹ́ni tó máa mú sí. Ọlọ́run yóò yọ́nú sí ọ. I will be gracious to them that I will be gracious. Is that not the word of God? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Dàgbé kò ṣe gbogbo èèyàn ló máa yọ́nú sí. Not everyone. Ṣùgbọ́n tó bá pè fún, tó béèrè fún, tó lóun ní ké béèrè, ó máa fún. Mo ní kí Ọlọ́run kó yọ́nú sí ọ lónìí. Àmín. Mo ní kí Ọlọ́run kó yọ́nú sí ọ. Àmín. I pray Jehovah God will be gracious to you. Jehovah God will be gracious to you. Ayé yín á rí àánú ńlá. Orúkọ Olúwa yóò gbé yín dìde. Ayé yín yóò rí àánú ńlá. Orúkọ Olúwa yóò gbé ayé yín dìde. Ẹ rí àánú gbà. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ẹ ní mọ̀fọ̀. Ẹ ní másán. Àìlè àsáìdà. Mo gbàdúrà fún gbogbo ẹni tẹ́ wá ní àdúrà ìwá. Tẹ́ máa ń wá sínú àdúrà, everyone that you are coming under this prayer line, that you are coming. Ó yẹ kí Ọlọ́run kó pa sọ̀rọ̀ yín dà, ó yẹ kí ẹ dẹni ìṣelógo. Torí pé ẹ wá sí abẹ́ orí ọ̀fẹ́ yìí, ìyanu kó farahàn. Àmín. Ọlọ́run tí ò ń gbẹ̀yìn, the Lord that have power. Ọlọ́run tó ní agbára, gbogbo ẹni tẹ́ máa wá sínú àdúrà, tẹ́ máa ń wá lọ́sàn-án, lálẹ́, gbogbo ìgbà. Mo gbàdúrà, àmì ìṣelógo kó farahàn. Àmín. Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ nínú ayé yìí, làpé iṣẹ́ tèmi ò pé o. Eré mo wá ń ṣe náà. Tí ayé yóò bá rí ìyanu, kí ni mo wá ń ṣe? What am I doing? Àbí kẹ́ ẹ sọ pé ẹ wo pásítọ̀, ó dàpẹ́ máa lọ padà bẹ́ẹ̀ tó ń sọ pé ẹ sọ pé ó rán yín yẹn o. Hallelujah. When I'm talking to my mom, you say, lọ sọ fẹ́ tó rìn náà. Praise the Lord. Lọ sọ fún ẹ, bó ló sọ fún ẹ, lọ sọ fún ayé yín láti rí ògo. Ẹ gbọ́dọ̀ Ọlọ́run sọ pé Ọlọ́run ló fẹ́ ṣe nǹkan, èmi kọ́. Olówó nǹkan tó ń fẹ́ rò is one that have the thought, is the masterminder behind it. Òun ló fẹ́ rò, òun ló fẹ́ ṣe, òun ló rò láti bẹ̀rẹ̀, òun ló rò. Mí mọ̀, I don't know. I never thought of it, never in my life. Mi ti rò rí, despite I live in a missions house. Mo gbé church, but mi rò rí láyé mi rí. I never have the thought in my mind. Olóró olómọ tó fẹ́ ṣe, olómọ pé máa wá. I don't know. He sees all this. Ọlọ́run mọ̀ pé àwọn èèyàn ń bọ̀, èmi ò mọ̀. Ohun tó mọ̀ lónìí tèmi ò mọ̀, ó yá sọ di mímọ̀ ní ayé wọn. Àmín. That very thing that I don't know that you know, let it manifest in the life of this one. Because of your name, do it for them. Má ro ti ẹ̀ṣẹ̀, don't consider the sin. Má ro ti ẹ̀ṣẹ̀, má ro ti àìgbàgbọ́. Look beyond it. Wo bẹ́ẹ̀ torí aláàánú ni ẹ́. Rojú bẹ́ẹ̀ gbogbo àwọn tó ń wá, tó ti máa wá sínú àdúrà yìí, tó ti máa ń wá, tó ń wá, tó ń wá. Gbàgbọ́ Ọlọ́run, ọmọ mò ń wá, mò ń gbàdúrà fọmọ ni, mo gbàgbọ́ pé màá bímọ. I believe God, I'm going to have husband. Gbàgbọ́ máa níwèé ìgbélu pé ohun tó ṣáà máa ń gbé ẹ wá síbí pé ah, mo fẹ́, mo ṣáà mọ̀ pé nǹkan kan ṣáà máa ṣẹlẹ̀. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Àmín. Ṣé bàbá mi, ṣe nítorí orúkọ ẹ, ṣe má tẹ̀ ṣe nítorí tèmi, ní ti orúkọ rẹ àti ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú ẹ, ó yá ṣe. Àmín. Ó yẹ ìbéèrè tẹ́fẹ́. Ask God for what you need. Ask God for what you need. Béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ o. Ẹni tí mo sọ nípa ẹ̀ tí ń ṣe Jésù yìí, the one I present to you, Jésù ni. He can do everything. Jésù ni mo mú wá fún yín o. Jésù ó máa ń wòsàn. Jésù ó máa ń gbanilà, olùgbàlà ni Jésù. Tẹ́ bá tẹ̀lé, àlàáfíà. So Jésù ni mo mú wá fún yín. Ẹ o, ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Jésù yìí ó máa ń túyàn sílẹ̀. Má bèrè ó tó fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá lórí ọmọ ní Jésù fẹ́ jẹrẹ̀ ṣe o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ O Jésù yìí, ó máa ń dáni láre. Béèrè ohun tó fẹ́. Ask the Lord for what you need. Mo nípa mọ́mọ́ fi ṣeré. Mo ní kó béèrè ohun tó fẹ́. Ask the Lord in tó fẹ́ gangan yẹn, that very thing that you need. Sọ fún Jésù tí mo sọ pa ẹ̀ fún yín. Jésù ni mo mú wá fún yín o. Gbogbo èèyàn, alágbára ni o. Olùgbà ó wá sínú ayé yìí, ó wá kú, ó sì jíǹde o. Gbogbo ẹ yóò sọra ẹ̀ di mímọ̀ fún o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ̀jẹ̀ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. He paid the price and he paid it in full. It's a free gift. Free ló san gbèsè. You just, what you need is just to believe. Ohun tó ní níbi kò gbàgbọ́. Ọlọ́run àwọn èèyàn gbàgbọ́, wọ́n sì béèrè ohun tẹ́ ẹ sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Lẹ́yìn mọ̀ pé Jésù ní agbára lórí ohun gbogbo. Ó yá, kó rí bẹ́ẹ̀ fún yín. Àmín. Ohun tí ẹ pè lédè tẹ́ wí jáde yẹn, whatever you have declared out of your mouth, let it come to pass. Bó ṣe sọ gẹ́lẹ́ bó o fẹ́ dọlọ́mọ, bó ṣe sọ gẹ́lẹ́ bó o fẹ́ di ọlọ́kọ, bó ṣe sọ gẹ́lẹ́, as you have declared it out of your mouth, you're saying right now, bó ṣe sọ ohun tó sọ yẹn láì mú nǹkan kúrò ńbẹ̀, Olúwa kó ṣe fún ẹ bẹ́ẹ̀. Olúwa kó ṣe fún ẹ bẹ́ẹ̀. Bó o ṣe sọ yẹn, as you have declared it, láì mú nǹkan kan, ṣèbí ọ̀rọ̀ lọ sọ pé, "As you have said in my ear, I will do unto you." Bó o ṣe sọ yẹn pé báyìí mo fẹ́ kó rí, kó rí bẹ́ẹ̀ fún ẹ, kó rí bẹ́ẹ̀ fún yín, kó rí bẹ́ẹ̀ fún yín, kó rí bẹ́ẹ̀ fún yín, kó rí bẹ́ẹ̀ fún yín. Ọ̀run kó gbọ́ bẹ́ẹ̀, ọ̀run kó gbà bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe sọ, bó bẹ́ẹ̀ ṣe pè é yẹn. Gbogbo agbá ipá tó tẹ́ pé àmọ́ ti ń sọ látijọ́ yìí, lórúkọ Jésù, Olúwa kó ṣe ipá yẹn mọ́ṣẹ́. Bó o ṣe pè ní èdè fún ayé ẹ̀ yẹn lónìí, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísírẹ́lì tí ò kí ń dalẹ̀ àwọn tiẹ̀ gẹ́gẹ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run Ísírẹ́lì tí kò kí ń dalẹ̀ àwọn tiẹ̀, Ọlọ́run Ísírẹ́lì that never betrayed, ó yá, ṣe bẹ́ẹ̀ fún wọn. Kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí. Sọ pé màá padà wá. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí, kẹ́ padà pẹ̀lú ẹ̀rí, ẹ padà pẹ̀lú ẹ̀rí, ayé yín padà pẹ̀lú ẹ̀rí. Come back with a testimony. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Come back with a testimony. Ohun tẹ́ wí yẹn, bó ṣe wí gángan yẹn, kẹ́ wá padà pẹ̀lú ẹ̀rí ẹ̀. Olúwa gbé ẹ̀rí ẹ̀ lé ẹ lọ́wọ́. Gba ẹ̀rí yẹn, gba ẹ̀rí yẹn. Receive that testimony. Olúwa gbé ẹ̀rí yẹn lé ẹ lọ́wọ́. Receive that testimony. Olúwa gbé ẹ̀rí yẹn lé ẹ lọ́wọ́. Receive that testimony. Olúwa gbé ẹ̀rí yẹn lé ẹ lọ́wọ́. Receive that testimony. Olúwa gbé ẹ̀rí yẹn lé ẹ lọ́wọ́. Receive that testimony. Gbogbo èyí ó gbọ́. Àìlì masaida àìlì káwọ́rì pọ́ọ̀rì ṣáìdà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún o. Mo ní bẹ́ẹ̀ ni ó rí. Mo ní bẹ́ẹ̀ ni ó rí. Olúwa gbé ẹ̀rí yẹn, ó gbé, Olúwa fi ẹ̀rí yẹn, ó ti fún ẹ lẹ́rí yẹn. Olúwa fún ẹ ní ẹ̀rí yẹn. Ẹ gbọ́, Olúwa fún ẹ ní ẹ̀rí yẹn. Mo ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó ti fún ẹ ní ẹ̀rí yẹn gangan, ó ti gbà báyìí. Yóò di mímọ̀, ayé ò ní jí gbé, yóò di mímọ̀. Olúwa ti fún ẹ ní ẹ̀rí yẹn, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. The Lord has given you that testimony. Bẹ́ẹ̀ ni wàá rí o. Ohun tó sọ yẹn, ó ti gbẹ̀rí ẹ o. Ọ̀run ti fòun tẹ̀tẹ̀, ó sì ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Praise the Lord. Thank Jesus. Tonight, I'm very sorry, I'm not going to open the line for any testimony. Tomorrow is Saturday. No prayer tonight. Every time bá tàmí pa nìkan ló kù. Tó bá push me, baba. Hallelujah. So tonight, no. I don't know if mi lè sọ, but mo sọ pé no fún èmi lèmi fún personally. I say no, I'm not coming. I mean midnight tonight, I'm not coming. Èmi mo sọ yẹn o. Àgbà ẹ o sọ pé òní wá, ok, dìde kó lọ lọ́lọ́ agbó. So I'm saying that now. Okay, but tomorrow morning, remember, 9 in the morning, a ní àdúrà lọ́la, and also we have prayer in the afternoon and in the evening again. Okay, so a ní àdúrà ní ọ̀la. So we have many time to pray. And tomorrow I'll probably give more time to give testimony because so let's see.
And please get your request down. And that oil, get that oil. Please, òróró yẹn o. Don't play with this oil, please. Get go and get your own. We are not using it yet. We are not using the oil yet. And remember next week, another water, another water, please. Tí n bá gbàgbé, rán mi létí o. Another water for and Psalm 57, Psalm 57. Ìwọ tó o bá ti ṣe ṣe lọ́sẹ̀ is one, you must do your own this week. So, and next week we need to do it once a week. Do it, please, do it. And the Lord Jehovah God, His hand will be upon you. Father, I release the grace of God upon this oil. Kí agbára Ọlọ́run kó wọnú òróró yìí lọ, kó mú ìṣẹ́gun wá, kó mú ìwòsàn wá. Let the power of God touch that oil. Let it bring a blessing to you. Thank you, Holy Spirit. O ò ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́. Ẹ o ò ní ṣiṣẹ́ nọ́ọ̀sì, nọ́ọ̀sì, o ò ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́. Nọ́ọ̀sì, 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 o ò ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́. O ò ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́. O ò ní ṣiṣẹ́ ṣe. O ò ní ṣiṣẹ́ ṣe. Nọ́ọ̀sì, o ò ní ṣiṣẹ́ ṣe. O ò ní ṣiṣẹ́ ṣe. I pray for you in the name. O ò ní ṣiṣẹ́ ṣe. Ọ̀tá ò ní rí ọ mú lẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let me pray for you. Today is your birthday. That sister say today is her birthday. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Àkàsọ̀ tún rèé. This is a new step in your life. I pray let God put a new mark on you right now in the name of Jesus. Mo gbàdúrà kí Olúwa kó fi àmì ọ̀tun sí ọ yín lára. I pray today is your birthday. Today let God mark you. Ohun àmì ohun rere kó bẹ̀ ṣe farahàn láti sísìn lọ. Gbogbo ilẹ̀kùn tí ayé ti tì, kí Ọlọ́run kó ṣí. Ògo Olúwa àti ẹwà rẹ̀ kó bú jáde nínú ayé yín. Ẹwà rẹ̀ kó pọ̀. Orúkọ Olúwa kó di mímọ̀ nínú ayé yín láti sísìn lọ. You will live to see the goodness of God. You will live to see the glory of God. Ẹ rí ayọ̀ tẹ́ ti ń dóde. Olúwa yóò mú yín lọ síbi ire ayé yín. Ibi tí ayé fi sí, Olúwa yóò mú yín lọ síbẹ̀. Olúwa yóò mú jáde. Ẹ gba ògo yìí. Gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ àti gbogbo ọ̀rọ̀ èpè ní orúkọ Jésù, ó di asán lónìí. Gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ, gbogbo ọ̀rọ̀ èpè, ó di asán lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ọjọ́ yóò gùn, ẹ sì gbé yín ayé inú àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Happy birthday. Can you just everybody say happy birthday to her? Happy birthday. God bless you. So the prayer continue tomorrow by God's grace. Not to except to me, I say tonight. Hallelujah. But me, Lisa, no, but to me, oh, hallelujah. The Lord Jehovah God will bless you and do great in your life in Jesus' name. So thank you for being here. The Lord cover that water. Gbogbo ẹni tẹ́ ń wọ́mọ ọdún yìí, kẹrọ ọmọ bí, kẹrọ ọmọ gbẹ́jú. Ẹ̀yin tẹ́ wà ní ipò lóyún, kẹ́ bímọ, kẹ́ bí wẹ́rẹ́, kí ayọ̀ yín kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Amen. Thank you. God bless you. See you tomorrow. See you tomorrow. God bless you. Bye bye.